Kájagun òṣì iṣẹ́ gbọ́dọ̀ wà lọ́wọ́ ẹni kò ṣe bí aláàrù lóyìnbó. Èèwọ̀ ni kò ṣe bí adépọ̀rọ̀ lọ́jà wọ́n bá iṣẹ́ ni lókun iṣẹ́, iṣẹ́ ọwọ́ èèyàn ògùn owó ni wàhálà bá ti lè mọ ọ́rọ́ nìyẹn. Ìyẹn ni ogun àárẹ̀ tá láti jà kálí ní àlàáfíà tá ó fi gbádùn èrè iṣẹ́ ni ẹni bá rógun mẹ́tẹ̀ẹ̀ta jàyè èèyàn ni.
Rántí pé ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Ọ̀rọ̀ kan máa ń bẹ lọ́kàn mi, ṣé kí n sọ? Ọ̀rọ̀ kan máa ń bẹ lọ́kàn mi, ṣé kí n sọ? Olúwa ló wí, kì í ṣe mí ni mo sọ. Nínú Kùránì ìwé mímọ́ ló ti sọ. Kùránì orí 28, bóyá kí ló sọ? Rántí pé ẹni ìgbà yẹn ó ti sọ. Tó bá ti bọ́ ò lè bá o. Alá ti sọ. Omi ta òun oníṣọ́lá ò èmi ò lè sọ. Fẹ́ni tó jókòó tó ríra ẹ jẹ́ ká sọ. Mo gbọ́ ńlá lé mo lè béèrè màá bá wọn sọ. Ojúlógún fi rẹ̀ fún ṣìtá mo ti sọ. Bèrèbèrè tó bá ti pọ̀ jù wọ́n máa sọ. Bàtọ́ sọ ṣiṣẹ́ kí ló ń wò. Màmá wa sọ pé lágbájá làwọn kò fowó mọ̀ mí máa sọ.
Rántí pé ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Máa Ibà rọ́bà náà ti náà fi ìdúnlẹ̀ yá àsánà tán lẹ́yìn tí mo wọ́n mọ̀ dùn mí tọrọ ayé tán ló ṣẹ̀dí wá fèlè àkìràtì àsánà tán. Àkórí ọ̀rọ̀ ta ti bá bọ̀ yìí làkútán tó bá ń rojú agbẹ́ǹde nìkan kò yí tán. Aráyé ṣá tó ń ṣe sùúrù ṣe kò ká tán. Aráyé ṣá tó ń ṣe sùúrù ṣe kò ká tán. Pàǹdọ́bì lẹ́ṣin ègún kan nínú ìtàn ló ṣe déédéé mọ́tò nísìnyí lọ́kà tán ló túmọ̀ sí pàdánù ìjàyè kò jáyé tán. Five pillar kó bọ́ lọ́ngbọ́ ọba tí ò ní tán.
Hello?
Méjì ń bẹ nínú òpó ẹ̀sìn tó bá kírun tán.
Wa alaikum salam.
Tàgbàwẹ̀ owó ló yan sàkà ṣe kò wá tán.
Báwo báwo báwo?
Ájì nǹkan tó bá ti sí ẹ̀sìn ò lè pé tán. Má gbọ́dọ̀ èrú má dàbí irọ́ àwọn aláṣọ tán.
Ẹ fún mi ní 1 hour sí kó padà.
Kọ̀ọ̀rọ̀ káàkiri ó má dùbẹ̀ sápá ti tán ni ó lọ sí mákọ́jà là má bá wọn tán sínú ayé lọ́nà tí yóò tọ́ kó má lọ tán.
Rántí pé ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Sáré o, kó má bàa wáyé lásán. Rántí o, pọ́lọ́hún ò dá ẹ lásán o. Má dúró, ayé kan ò dúró lásán.
Sáré o, kó má bàa wáyé lásán. Rántí o, Ọlọ́run ò dá ẹ lásán. Má dúró o, ayé kan ò dúró lásán.
Sáré o, kó má bàa wáyé lásán. Rántí o, pọ́lọ́hún ò dá ẹ lásán. Má dúró, ayé kan ò dúró lásán.
Sáré o, kó má bàa wáyé lásán. Rántí o, Ọlọ́run ò dá ẹ lásán. Má dúró o, ayé kan ò dúró lásán.
Ní kókó nígbà tó wà lọ́mọ ọwọ́, ṣọ́àmù rí orí tó ti gbé ẹ sọ́wọ́. Bóyá wọn ní iná bá sábà bí ìdíwọ́. Láti gbà ẹ́ títí dé ní lọ́wọ́lọ́wọ́. Tó kúrò nínú kan tó kó sọ́wọ́. Sáré ọ̀rẹ́ o, ó lè já wọn ló ń díwá. Láì dúró, Ọlọ́run lè ní kọjá wọ́. Bí bẹ́ẹ̀ kọ́ o, kọjá sẹ̀ àbí kọjá wọ́. Ṣùgbọ́n àìdúró, àìdúró ni ó padà jẹ́ kọjá wọ́.
Sáré o, kó má bàa wáyé lásán. Rántí o, Ọlọ́run ò dá ẹ lásán. Má dúró o, ayé kan ò dúró lásán.
Má dúró ṣẹ́ṣẹ́ nìkan o, wọ́n kàn máa pè é lóníṣẹ́. Ṣẹ́ṣẹ́ nìkan o, wọ́n kàn máa pè é lóníṣẹ́. Rántí ìyá aláwọ̀ tó bá ṣiṣẹ́. Ṣeré bóyá dúrà ló mú níṣẹ́. Má sùn jù àwọn tó lè kúrò níṣẹ́. Pé wìrì o tí ó jalè tó bá ṣiṣẹ́. Afọkànná o, afọfẹ́sì akọ iṣẹ́. Jílòrò o, tájùdù kò mú níṣẹ́. Torí Mustapha o, Muhammadu tó jọ jíṣẹ́. Kò dákẹ́ o lórí ọ̀tá nígbà tó jíṣẹ́. Ọ̀rẹ́ má dákẹ́ o lórí ọ̀tá mo fẹ́ ojú níṣẹ́.
Sáré o, kó má bàa wáyé lásán. Rántí o, Ọlọ́run ò dá ẹ lásán. Má dúró o, ayé kan ò dúró lásán.
Àwárí ògo ṣáájú ológo kó tó dáyé. Nínú yóò náà ti mọ̀ kó tó wáyé. Ológo wọn ò lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá dáyé. Náà bẹ̀rẹ̀ eré bí ò ṣe ní gbáyé.
Ẹ̀mà tán láyé. Ọjọ́ wo, ọjọ́ wo, ọjọ́ wo ṣàlórí tọ̀hún jáde láyé?
Sáré o, kó má bàa wáyé lásán. Rántí o, Ọlọ́run ò dá ẹ lásán. Má dúró, ayé kan ò dúró lásán.
Yorùbá ò ló sọ pé ká kú lọ́mọdé. Ó sànṣẹ́ ká dàgbà tó gbó fi dé. Láì ní ẹ̀dì ìlànà tí kò fi dé. Ìwà tó ń rò pé ó lójú àjẹ́dọ̀ba ládé. Ló ń dàgbà ó ló sì padà tún wá jáde. Mo fẹ́ kọ́ wá mọ̀ pé ó bójú kòkò ní dáládé. Kò káwọ́ gbéra ó ló jẹ́ kó padà dọ̀ba ládé. Látijọ́ tó ti ń jókòó ọ̀rọ̀ kí ló bá dé?
Sáré o, kó má bàa wáyé lásán. Rántí o, Ọlọ́run ò dá ẹ lásán. Má dúró, ayé kan ò dúró lásán.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ sì kú ọjọ́ mẹ́ta. Oríṣiríṣi aago la ti gbà. Bàbá ọgbọ́n, kí ló dé àárí yín mọ́ ayẹ̀sí live program? Ọ̀nà ló pọ̀, ọ̀nà ló pọ̀. Àdúrà gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí ọgbà o, ẹ ó sì rí ògo yín lò àti wálé ayé yìí ná. Ọmọ aráyé wọn ò ní foore tiwa ṣàpínlẹ̀ títí wọn. Oríṣiríṣi àlejò láti gbà, àwọn ọ̀jọ̀gbọ́n káàkiri káàkiri káàkiri. Ah ah! Níbo nírú yín báyìí ti wà tẹ ọ̀ aláwa náà kọ́ Ọlọ́run ni. Ẹ má bínú wípé mo stop àti máa kẹ́nìbọ̀dì ó máa pè mí anyhow mọ́. Ó ní àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀. Gbogbo àwọn èèyàn ti lérò pé gbogbo ẹni tí wọ́n bá ti bá pàdé lórí mídíà ó ti wà useless nìyẹn. Torí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè táwọn èèyàn máa ń béèrè, mo máa ń darí wọn padà sí ibi wọ́n bá ń lò sí. Nkúkú gbowó lọ́wọ́ rẹ̀, ìsìnìkẹ́nì kan mẹ́dìyẹ wá, ìnìkẹ́nì kan kó kíní kan wá lé mi. Ibi tó ti gbọ́ ọ̀rọ̀ ibẹ̀ náà ni kò padà sí. Tọ́ra àwọn èèyàn rẹ́dí àti máa fi question béèrè question lọ́wọ́ olúwa rẹ̀. Kí ni pàtàkì ọ̀rọ̀ tá a fẹ́ bá wa sọ̀rọ̀ lẹ́yìn? Ẹ̀dẹ̀ ń ṣẹ̀ mí, ẹ̀yin tẹ̀ ń wò mí yẹ ń ṣẹ̀ mí. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kẹ́ ẹ dá prógráàmù yìí wò, ẹ pa àwọn èèyàn yẹn ẹ jọ wò kẹ́kẹ́ kọ bẹ̀. Ó yẹ pè wọ́n jọ, ó yẹ pè wọ́n káwọn náà kọ́gbọ́n bẹ́ẹ̀. Fífi ògo tọrẹ, fífi ògo tọrẹ, òun ni ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé fún wa nírọ̀lẹ́ yìí. Fífi ògo tọrẹ. Ṣé èèyàn lè fògo ẹ̀ tọrẹ lóòótọ́? Yes, èèyàn máa ń fògo ara ẹ̀ tọrẹ. Ògo téèyàn gbé wáyé, èèyàn fi tọrẹ fẹ́lòmíì. Ọ̀rọ̀ ayé yín ò ní rí bẹ́ẹ̀, tèmi náà ò ní rí bẹ́ẹ̀. Nínú orílẹ̀-èdè tí ń ṣe àdúrà jù, ọ̀gá ní Nàìjíríà jẹ́ ń bẹ̀. Tá a bá yọwọ́ Mẹ́kà kó mẹ́, ayọwọ́ Mẹ́kà o, ayọ̀ Mọ̀dínà o, àmú Jerusalem o, pé orílẹ̀-èdè tí ń ṣe àdúrà, tí máa ń gbàdúrà púpọ̀ jù, ọ̀gá ní Nàìjíríà. Bọ̀tí àbálọ àbábọ̀ fi kálukú ọba máa pè sáà, àwọn ti gbàwẹ̀ gbàwẹ̀, kódà òun tiẹ̀ lóhun ọbẹ̀ sókun, òun lóhun ó pokùn sókun náà, kò lè tó bá òun. Ìwọ ni kò yẹra ẹ wò. Ìwọ ni kò yẹ ara rẹ wò. Tí àgbẹ̀ bá gbin iṣu sí inú ilẹ̀ tó wú iṣu yìí, Ẹ jẹ́ ká yin àgbẹ̀, ká yin ilẹ̀, ká wá yin ẹni tó roko sí i lábẹ́, ká wá dúpẹ́ fún Ọlọ́run ọba tọrọ jò sí tó jẹ́ ọ̀tá. Òwe ọ̀rọ̀ ni o. Tí ọmọ kan bá láṣeyọrí láyé òde òní, ẹ bá ń pè ìyá rẹ̀ wá, ẹ sì bá ń bí bàbá rẹ̀. Ọmọ mi ọ̀rẹ́ ni bí, ṣùgbọ́n túnra rẹ̀ bí. Ẹlòmíì ọ̀rẹ́ ni bí, kò sì túnra rẹ̀ bí. Hello, aleykum salam. Ok, láti Ṣàngó, ẹ bá mi, ẹ bá mi lé, ẹ bá mi. Àdúrà yẹn gbà ó. Ẹ gbádùn mi. Ọmọ mi ọ̀rẹ́ ni bí, ṣùgbọ́n tún ara rẹ̀ bí. Bó o lè yẹn ṣe máa ń fi ògo ayé ẹni tọrẹ, ẹ gbọ́.
Kí wá pé àkú ọdún àwa náà kí n pé ẹkú yẹn tó. Báríkàdé sálà o, ẹ̀yin èèyàn wa. Kí wá pé àkú ọdún àwa náà kí n pé ẹkú yẹn tó. Báríkàdé sálà o, ẹ̀yin èèyàn wa.
Ẹ̀yin kí wá pé àkú ọdún àwa náà kí í pé ẹkú ètò báríkádé sálà o, ẹ̀yin èèyàn wa.
Kí wá pé àkú ọdún àwa náà kí n pé ẹkú yẹn tó. Báríkàdé sálà o, ẹ̀yin èèyàn wa. Ẹ̀yin kí wá pé àkú ọdún àwa náà kí n pé ẹkú yẹn tó. Báríkàdé sálà o, ẹ̀yin èèyàn wa. Ẹ̀yin kí wá pé àkú ọdún àwa náà kí n pé ẹkú yẹn tó. Báríkàdé sálà o, ẹ̀yin èèyàn wa.
Kí wá pé àkú ọdún àwa náà kí í pé ẹkú ètò báríkádé sálà o.
Ẹ̀yin ìyá mi tẹ̀ ń wò mí àti ẹ̀yin bàbá mi, ògo ayé yín ò ní yí yẹ̀pẹ̀. Èmi ọ̀bọ sọ̀rọ̀ torí kọ́ wá bá èmi o, n sì pé ọ wá ṣe kinní kan lọ́dọ̀ mi. Èmi ń pè ọ́ ṣàkíyèsí aṣọ rẹ tó ya lẹ́yìn ẹsẹ̀, kó o tètè rán kó tó ya pátápátá. Àkíyèsí là ń pera wa sí. Ìdílé kọ̀ọ̀kan ló ní ogun tiẹ̀. Ogun ìpìlẹ̀ ń bẹ. Ẹ́ ogun àkóbá ń bẹ. Ogun àfọwọ́fà ń bẹ. Ẹ gbádùn mi. Gbogbo ẹ̀ la máa bá wa sọ ní kọ̀ọ̀kan. Ohun tí ọ̀já àwọn èèyàn ọ̀rọ̀ náà lọ nìyẹn o. Ọlọ́run fẹ́ràn gbogbo wa láyé. Níbo lòjò rọ̀ tó jò òde rí? Níbo lòórùn rọ̀ tó rùn òde rí? Níbo lójúmọ́ etí mọ́? Níbo nílẹ̀ etí sú? Ẹ dákun, àfa, mo ti ṣàdúrà ṣàdúrà, kò tiẹ̀ kò yé mu mọ́ báyìí. Kí ló dé tí ò yí ọ? Ìwọ ni kò ṣàwárí ara rẹ. Tí ẹlòmíì bá dé ọ̀dọ̀ mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ ó ní ṣòro, àní ẹ̀ẹ́n bẹ́ẹ̀ ni, ìwọ ní ṣòro ara rẹ, ìwọ gangan fúnra rẹ, ìwọ ní ṣòro ara rẹ. Nínú májẹ̀mú ayé ẹlòmíì, ọ̀rọ̀ ayé rẹ̀ ọgbà ariwo, ṣùgbọ́n nu ọmọ tí bàbá rẹ̀ bí ìwọ nìkan ló pupa, tàbí wọ́n ń pè é ní Sadé Adúbíàrán bí akàwé dé yìí, àwa kàwé, wọ́n mà wá sẹlíbírìtì là wà. Àwọn arógòdògo tí dojú ògo délẹ̀ wọ́n sì ń bẹ lágboolé yìí, ó yẹ ṣe bàkìnà wọ̀, wọ́n má bàa kọ́ gbogbo ẹ lójú. Ẹ̀rín máa ń pa mí fẹ́ lómi.
A bá ti jàjà ṣiṣẹ́ tó rí bíi 1 million ká ní àwọn ò gbé ibi tẹ́yìn ń gbé yìí mọ́ o, àwọn máa lọ gbé GCFR, TDP, TDR. Ń bọ̀ lọ́lọ́ tátẹ́gùn òde. Hello. Ẹ kúrọ̀ lẹ́ o. Hello. Ogun ìdílé lọ fàwọ́ ọgbọ́n ọmọ mi sẹ́yìn ní òjò wọn rọ́nà lọ. Ogun ìdílé ló di ọ̀pọ̀lọpọ̀ mọ́lẹ̀. Ẹ gbádùn mi. Bákan náà, àwọn ọ̀nà tí wàá mú ògo téèyàn fi fògo ara rẹ̀ tọrẹ, òun làwọn ogun àfarawé o. Ẹ̀yin ìyá mi tẹ́ ń wò mí, ẹ má parọ́ o. Ọ̀tọ̀ lóríire, ọ̀tọ̀ sí nínú re, inú re ọ̀pápọ̀ móríire o. Èèyàn tó lè soríire kọ́ má nínú re, kínú rẹ̀ ọmọ dà sí yẹn. Inú èèyàn sì lè da kọ́ má soríire. Àrà tọ́wọ́ Ọlọ́run ní máa ń dá. Ọlọ́bọ̀sì wọ Ọlọ́run afúnyàn ní méjèèjì, inú èèyàn da yóò tún soríire. Kábíyèsí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ̀ wò mí, ẹ̀ soríire, ẹ̀ láṣeyọrí. Àwọn ọmọ yín wọ́n yàn wọ́n yanjú. Ògo ọmọ mi ti pé látòde ọ̀run. Àwọn ọ̀rẹ́ tó bá rìn ni wọ́n bà tiẹ̀ jẹ́ o. Àwọn ọ̀rẹ́ tó bá rìn ni wọ́n bà tiẹ̀ jẹ́ látàrí àtẹnujẹ. Ẹlẹ́mi àwọn máa parọ́, èmi ò láìkí kéèyàn máa lọ sílé àwọn wòlíì, èmi ò láìkí á máa lọ ọ̀dọ̀ àwọn àfáà kan, èmi ò láìkí á máa àfáà wo gan ní ń béèrè rẹ, wòlíì wo ní ń wọ tẹ́lẹ̀. Ẹbí bí ìyá yín bá kú ẹ pa àfáà pé ọba yín fọ̀dí ìyá yín nú. Bọ́rọ̀ bá sì dojú rẹ̀ ẹ pẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì pé wọ́n gbàdúrà fún yín. Ẹ gbádùn mi. Wọn wá wọn mọ wọn láìkí á máa ara rẹ tí ọ̀yá tí wọ́n gbọ́ lọ síbítù tí wọ́n kọ́ lọ ṣe tẹ́ẹ̀sì ẹ̀jẹ̀, kò ṣe tẹ́ẹ̀sì itọ́, kò ṣe tẹ́ẹ̀sì egun, ó kojúbọlé àbò kojúbọlé, ọ̀dẹ̀ ọ̀dẹ̀. Wọn láìkí á máa kojúbọlé. Inú ilé wọ̀ gan ni wọ́n ti ń béèrè rẹ tẹ́lẹ̀. Ní ayé àtijọ́, àwọn àgbàlagbà á máa gbára lé Ọlọ́run bí wọn ò ṣe ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Wọ́n á ṣe check up. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti gbàbọ̀dé lóde òní torí ẹ̀ ní òjé nǹkan máa lọ déédéé mọ́. Kò sẹ́ni a lè gbára lé, a lè gbẹ́nì kankan gbọ́, ayé ọgbà àfa àgbọ́ mọ́, wọn ò gba wòlíì gbọ́, babaláwo hà á. Kò wá sí bójú sánmọ̀ ṣe dúdú tó tà ní rí funfun díẹ̀díẹ̀ ń bẹ. Láti bí oúnjẹ ẹlòmíì ti fògo rẹ̀ tọrẹ. Ẹlòmíì ọ̀dá èèwọ̀ ìdílé wọn mọ̀. Ilé kọ̀ọ̀kan léèwọ̀ ìdílé o, ó mọ̀, ó wà, I'm telling you, wàláyé ó wà. Ilé mi ọ̀wá léèwọ̀ ìdílé, ara kọ̀ọ̀kan tún ní èèwọ̀ tara tiẹ̀. Ara ẹ̀dá kọ̀ọ̀kan ó ní èèwọ̀ tiẹ̀. Ṣé mẹ́sàn-án bù wá? Tí ẹlòmíì bá mu Pepsi 6 lójúmọ́, Ọlọ́run lè pín nǹkan kan má ṣe. Wọn ò bí ẹlòmíì rè kó mu ìdérí ọtí méjì, yọ àárín ọ̀sẹ̀ kan yọ máa yàgbẹ́ ẹ̀jẹ̀ ni. Ẹ gbádùn mi. Tí ẹlòmíì bá rọra fi ṣúgà kékeré kan ẹnu, àárín oṣù kan lè má yọ da gbogbo sísítẹ́ẹ̀mù ẹ̀rú ni. Ẹlòmíì ìgbà yẹn léegun rè ó tún lé ẹ̀wọ̀ lọ́hùn. Ọmọ wa kan gbà kan ó ti pẹ́ díẹ̀, ọjà lára ẹlẹ́dẹ̀ yọ máa tẹ̀lẹ́kùnrin kí so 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 so. Tí wọ́n bá ti ń súnmọ́ gbà bẹ́ẹ̀ ni wọ́n máa lóyún ni wọ́n máa ṣe. Ẹ̀bí mi ẹ̀ pé kí ni máa ń fi oyún náà bí? Ìbejì ìbejì ní gbogbo oyún tí wọ́n ń ṣẹ̀ fún. Ó sì ṣẹ́ lórí mẹ́fà, ìbejì mẹ́fà.
Ìgbà tó sọ àwọn òbí rẹ̀ pé ọ wò má pa ara ẹ̀ síra wa lọ́rùn, ọ̀yá lọ́ ọmọkọ wa ń bọ̀ ọmọkọ dé. Ìgbà tí ọmọ àtúnfọ́kọ tí ọmọ àbímọ ńlé ọkọ, ìbejì ní màá tún bí. Ẹ wo Ọlọ́run, ẹ wo Ọlọ́run. Ẹlẹ́mìí ọ̀jẹ̀ jẹ̀dírí, kò ṣàgbèrè rí, kódà oríṣiríṣi ọkùnrin ògún kò sì lóyún àárọ̀ dalẹ́. Ẹ wo Ọlọ́run bó ṣe ṣe. Ẹ jẹ́ ká máa kíyèsára, èèwọ̀ ara ń bẹ. Ìwọ́n tó lọ́ọ́ gba ìkìlọ̀ lé wòlíì, ó gba ìkìlọ̀ lé àfa. Bára rí ọ̀bá sàyà bí wọ́n bá gbé ọ lọ jẹ́nẹ́ra, ó gbọ́ kìlọ̀ dókítọ̀. Nígbà dókítà bá sọ fún ọ pé màdámù ẹ má jẹ iyọ̀ mọ́, ńlérò kó dé di iyọ̀ mọ́ o. Báwa bá níbẹ̀ bá jẹ iyọ̀ ẹ máa wú ń tán, ńlérò kó fẹ́ débẹ̀ mọ́, ńlérò kó débẹ̀ mọ́. Òfin Ọlọ́run ọba ń bẹ. Kò sí àrùn tí jẹ́ éèdì. Ọ̀rọ̀ tí mo sọ yẹn pa yín lẹ́rìn. Kò sí àrùn tí jẹ́ éèdì. Ìbáwí Ọlọ́run ní jẹ́ éèdì. Kòbókò Ọlọ́run ní jẹ́ éèdì, àrùn éèdì. Ẹ wọjọ́ tí àwọn ànábì Ọlọ́run ti ń pariwo fún wa, ẹ má ṣàgbèrè, ẹ má ṣàgbèrè, ẹ má ṣàgbèrè. Àwọn èèyàn wá modernize ẹ̀ sí. Àwọn oní Christian náà ń pariwo, ẹ má ṣàgbèrè, Olúwa ní ẹ jìnnà ṣàgbèrè, Olúwa rà ṣe ẹ̀ ní gbọ́. Ọlọ́run wa ni kòbókò wo ní fún ọyá, ẹ máa jèrè éèdì, ẹ máa jèrè HIV, ẹ máa jèrè éèdì, ẹ máa jèrè HIV. Ìwọ tọkọ rí òótọ́, ìwọ tó ń kóyàwó oníyàwó kí, ẹ máa jèrè éèdì, ẹ máa jèrè HIV. Ìbáwí Ọlọ́run ní jẹ́ AIDS. Kò ní dọ́dọ̀ yín o, kò ní dọ́dọ̀ èmi náà o. Ṣé ẹni tó lọ tí bí àgbèrè tó kó báyé rẹ̀ mà, ó fògo rẹ̀ tọrẹ àbí òfin tọrẹ? Ẹlòmíín bẹ alárísìkí ni látòdì ọ̀run wá, tó ń gan mọ̀ pé alárísìkí lòun, àmọ́ ìdí rẹ̀ kì í dúró. Kọ́má tí ìrọ́kùnrin ni etí rẹ̀ ó ti lé wọ́n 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 wọ́n. Promise and faith náà sì ni owó ọ̀wá ní dúró lọ́wọ́, torí pé èèwọ̀ àmútọ̀runwá rẹ̀ ni pé oríṣiríṣi ọkùnrin ò gbọ́dọ̀ máa gùn kó sì mọ̀. Ayé ọmọ gbogbo bí abadé kúnlẹ̀ ká gbàdúrà fún a, orí ológo ló ní a, ọmọ ńlá ni ẹ wàá a, orí oyè ti jù báyìí lọ ẹ bẹ́ẹ̀ ni oṣù òṣè àjẹ́ ọ̀gbámú òun nìṣòro ayé rẹ̀. Dádì wa, ọmọ yín báńkì ní ṣiṣẹ́, Mr. Aremu, Mr. John, ó sì wà nílùú èbó. Ẹbí wọn ẹni sẹ́wọ̀n wọn ń ṣe nílùú èbó. Ọ̀pá iṣẹ́ táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe tì, obìnrin ní lé kiri lọ́hùn. Tí wọ́n bá pẹ́ pa bọ́dá kínní ẹ̀ sẹ́ndì owó náà pẹ́ pẹ́ ṣe ń wo òun yìí, pẹ́ ò sí lọ́wọ́ òun, báwo ni pẹ́ ò sì sí lọ́wọ́ rẹ̀? Kádàrá rẹ̀ ọ̀jẹ̀ mọ́kọ́ máa gun oríṣiríṣi obìnrin, ó ti fògo rẹ̀ tọrẹ, ó ti fi ògo ayé rẹ̀, ó ti fi tọrẹ. Láti bí àlá ayé ò ní fògo wa yíyẹ̀pẹ̀. Ẹ dákun, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, àlá tí ẹ bá lá, ẹ má máa rò káàkiri o. Tọ́ ọ bá lẹ́ni tọ́ rọ fún ṣàdúrà lé lórí bágbára rẹ bá ṣe mọ́, kó o sì gbé mi. Wọ́n lọ́wọ́n àlá tí mo láyé ó wù mí o, kó ṣàdúrà lé lórí kó o sì gbé mi, má sọ ọ́ síta. Tọ́ ọ bá ní wòlíì tọ́ sọ fún, tó o sì ní àáfàá tó ń lò sọ́dọ̀ rẹ̀ tọ́ sọ fún, kì í ṣẹni tí wọ́n sọ pé kó lọ́ọ́ mú màálùú wá o, tí wọ́n darí rẹ̀ sọ́nà tọ̀tọ̀ láì ní jẹ́ pé kó ọbẹ̀ bọ. Àwọn ni mò ń sọ fún ẹ o. Nígbà míì àsìkò dídá fún ẹlòmíì ti tó, Ọlọ́run á kàn gbé wá fún látojú àlá. Nígbà bá gbé wá fún látojú àlá, ẹnu rẹ̀ ọ̀bá ní dúró. Ọ̀dọ̀ ẹni tí ó fẹ́ràn ìyá rẹ̀ ní ọlọ́ọ̀rọ̀ àlá fún.
Màámi, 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 àní àní àní, ìyá ni ọ́ dàbí pé ọmọ yìí ti fẹ́ bọ́ kúrò níbi tá a dé mọ́. Dábàá kó fáírọ́ọ̀sì bá mẹ́mórì káàdì ẹ̀, ìṣòro ọba dé. Ọmọ tógo rẹ̀ ti ń blò dáadáa tẹ́lẹ̀ ní ọba dogun pé yọ́ máa nẹ́tíwọ́ọ̀kì rẹ̀ ọ máa síìsì láti bí àlá rírọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kó bá rẹ̀ mọ̀nìtọ́ máa fàṣírí ayé rẹ̀ hàn. Ìmọ̀ràn ayé máa fi ògo tọrẹ láti bẹ̀. Tẹ̀yìn obìnrin ló sì pọ̀ jù. Mo ti sọ ọ̀rọ̀ kan fún wa nígbà kan rí, ìbejì tó dira wọn mọ́lẹ̀, táyé tó de kàǹdé ẹ̀ mọ́lẹ̀. Mo ti sọ ọ́ rí láìmọye ọ̀nà. Níjọ́ kan náà wọ́n bí wọn màámi, ọmọ eléyìí níyàn gidi dẹ̀ ni wọ́n. Fámìlì ńlá ni wọ́n ti bí wọn, àwọn òbí wọn rí ṣe. Ìwé kan náà wọ́n jọ kà, èkéní ríṣẹ́, èkejì ò ríṣẹ́. Èkéní lọ́kọ, ó ṣe wedding ayé gbọ́ ọ̀run mọ́, èkejì ọ̀rọ̀ kọ pé èkejì tí ọ̀wá arọ́kọ pé ọ̀fà ń jì kejì tọrọkọ fẹ́ lọ. Tìbí ọ̀yà máa lọ ká àwọn ọmọ rẹ̀ yóò kó tì lọ́dọ̀ yóò máa bá bóun bá wọn ṣeré, òun lọ ibi iṣẹ́ for years. Àwọn ọkùnrin ò rí o, kódà àwọn ọmọ pé ń bẹ ládùúgbò. Àwọn area sister ṣe mọ̀ pé ẹlòmíì ń bẹ ń wù ọ́ ìwọ ọmọ àní ọmọ yìí ọmọ dáadáa sì ni o, ọmọ yìí inú ẹ̀ sì ń bí mi o. Ọlọ́run á ní kọ́ láwọn èèyàn gidi tí wọ́n ń ro rere rò ó. Ẹnìyẹn jáde ọlọ́ọ̀dọ̀ àfa rẹ̀, ó ní ẹ dákun, ọ̀rọ̀ ayé mi mo bá lóòótọ́, ṣùgbọ́n mo ní ọmọ kan tọ́rọ̀ rẹ̀ rí báyìí torí báyìí. Ọlọ́ọ̀dọ̀ arákùnrin náà nígbà àwọn ọbẹ̀ lọ́hùn sí ọ̀rọ̀ yìí àwọn ò lè sọ o, àfi káwọn orí ìyá ọmọ yìí. Gba wọn lọ bá ìyá ọmọ, ìyá ọmọ ní àwọn ń lọ sẹ́niwí ẹ láwọn ń bí tọ́pọ̀lọpọ̀ ti kó bara ẹ̀ nìyẹn. Èèyàn máa ń farabalẹ̀ ni. Tọ́ ìyá ṣàgbéra ọwá. Ìgbà tí ìyá òde, ẹ dákun ìyá, ẹ̀yin lẹ bí ọmọ yìí, èkejì ẹ̀ ń kọ́ wọn lọ́lọ́ bí iṣẹ́ ẹ̀. Ìdílé onígbàgbọ́ làwọn nǹkan kan gbá àwo wọn láwọn fẹ́ rí èkejì rẹ̀. Ìgbà wọn jíṣẹ́ fẹ́ kejì tó dé, irú rubbish wo nìyẹn, irú stupid, irú bastard, irú kinní kan, irú ẹ̀sán bẹ́ẹ̀. Gbà tí ó dọ̀hùn, tọ́ ọ bá nímọ̀ nípa ọ̀rọ̀ èkejì rẹ, Kùránì ní gbé ńlẹ̀, Bíbélì ní ọ̀yá gbé ńlẹ̀ kó fi gégùn. Gbogbo ayé sàkẹnubò ó lóun ọ̀jẹ̀wọ́. Ní òfin yí ẹlòmíì tí wọ́n bá sọ fún pé ìyá rẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ rẹ̀, anínà láì. Wọ́n bá ní bàbá rẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ rẹ̀, anínà láì. Ó ní gbọ́ jẹ́ pé ayé máa ń polongo rẹ̀ ńgbà wọ́n wà ní kékeré ńkọ́, wọ́n máa lọ fáìn jù ń lọ, ọ fáìn jù ń lọ, ọ fáìn jù ń lọ. Ẹnìkan ló mú un jáde tóun fi gba ẹgbẹ́, òun dè é mọ́lẹ̀ ni. Ọ̀yá máa tu. Ó ní ẹ má wọrí bóun bá ti délé. Ọ̀hún bọ́ bá délé kọ́. Gbogbo ohun tó fi tu ọ̀wọ́ 50 naira. Àárín oṣù yẹn ẹ rò yìí pé town hall nílé wọn ní èrò tí wọ́n wọ́ ọmọbìnrin yìí wá, àti àwa jẹ́, àti àwa jẹ́. Ó ṣe wedding ayé gbọ́ ọ̀run mọ́, aráàlú òyìnbó lọ́fẹ́. Ìbejì tí wọ́n jọ bí wọn níjọ́ kan náà nìyẹn. Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ ká? Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ ká? Ẹ dákun, ẹ má fi àdúrà ṣeré. Ayé a máa gbánimú láti bí àdúrà. Ọyẹ́ ọ̀lẹ́nu Ẹni tí wọ́n bá rí i pé máa ṣàdúrà dáadáa, wọ́n máa bomi ìrẹ̀wẹ̀sì sọ́kàn rẹ̀ báyìí. Omi ìrẹ̀wẹ̀sì wọ́n máa bù sọ́kàn rẹ̀. Bá ti fẹ́ dìde pé wọ́n ṣàdúrà, yọ yọ lẹ́mẹ̀ẹ́, mú fóònù ẹ jàre má ṣàdúrà. Báyìí bá wo fíìmù jàre má ṣàdúrà. Báyìí bá ṣàdúrà, àwọn ọ̀rẹ́ yá jáde já lọ kílọ̀bù jàre má ṣàdúrà. Ọwọ́ ti tẹ̀ ń tọ̀hún tí ọmọ. Tírú rẹ̀wẹ̀sì bẹ́ẹ̀ bá ti fẹ́ balẹ̀ ọkọ̀ máa ní àwùdúbìláhi mina ṣàìtọ́ni rọ̀jìm. Mo wá ẹ̀sọ́ kúrò lọ́dọ̀ èṣù, ẹni ọ̀kọ̀, ẹni ìgbé, ẹni àdánù, ẹni àìjírí, ẹni àìjíkò. Kó o fi èṣù ré yọ sá fún ọ. Ọ gbọ́dọ̀ jẹ́ aládùúà, kó máa ṣàdúà, kó sì máa gbààwẹ̀. Ẹ̀yin ìyá, kò kú síbi tẹ́ ẹ lè fọmọ yín sí. Wọ́n bá sì gbé fọmọ yín, ẹnìkan jẹ́ ẹni. Ewu wà ń bẹ̀ o. A máa tẹ̀síwájú lọ́yà lọ́la. Àdúrà yẹn ó gbà. Ọlá ànábì ìyẹn ànábì. Kí ni jẹ́ ìràwọ̀? Kí làkọsẹ̀jayé? A tún fọ́ sí wẹ́wẹ́ fún wa. Àti lórí ìkòkò ẹgbẹ́, torí kwẹ́sọ̀ ti pọ̀ lórí ẹ̀ fún mi, màá fẹ́ fọ́ sí wẹ́wẹ́ fún wa. Ta ló ní kòkò ẹgbẹ́? Ta ni wọ́n lẹ́ni kó, ta ló yẹ kó ní kòkò ẹgbẹ́? Ta ló sì ǹjẹ́ pẹ́ dandan àbí ọ̀pọ̀n dandan? Ǹjẹ́ bọ ni àbẹ́bọkọ́? Gbogbo ẹ̀ ní sọ fún yín. Àwọn gàgá tó bu àwọn èèyàn lójú tọ́pọ̀lọpọ̀ ti sọnù lórí ẹ̀, á wàá kọ́ ọ bọ̀ á sì fún wa. Àdúrà yẹn gbà, ẹ̀ rà àánú gbà.
Ọ̀rọ̀ ayé máa lé, ọ̀rọ̀ ayé máa lé, kò máa yé wa o.
Ọlábọ̀dé, èmi alóde tó mímí àmì kalẹ̀ bí ẹni gbọ́jọ́ kú bá mi.
Adigun, wo ọ̀rọ̀ ayé mi ti sú mi. Ṣe ló ń ṣe mí bí kí n lọ bínú para mi, torí kò tiẹ̀ yé mi mọ́. Gbogbo contract tí mò ń lé pàbó ló ń já sí. Ó tiẹ̀ wá tó ti àlákàlà ojoojúmọ́ tí mò ń lá, bí kí n máa bára mi ní sùkúl tí mo ti ṣe tán láti bí 20 ọdún sẹ́yìn, tásùjọ mọ̀ ṣe exam papọ̀. Bí mo ṣe ń rí owó lójú oorun, bẹ́ẹ̀ ni mò ń jẹ lójú àlá. Ìgbà míì tiẹ̀ ń bẹ tó jẹ́ pé inú ibojì òkú ní ti bára mi lọ́gànjọ́ òru. Ó tiẹ̀ wá tó ti jàǹkáwọ̀ tí ń kọ́ mi lórí rìn. Gbogbo ipá ni mo sì ti sà, gbogbo ìgbìyànjú mi pàbó ló ń já sí. Tí ò ti wá tán fún mi báyìí?
Kò tí ì tán fún ọ o. Ibi ó ti yẹ kó rójútùú sọ̀rọ̀ ayé rẹ ló tí ì máa ṣèbórí tí ó gbéni ní gbáláwo orí kò ní. Ibì kan bẹ tí wọ́n ti fi ewé àti egbò ṣiṣẹ́ agbára Elédùmarè tí mo mọ̀. Ó kò sì jìnnà. Ìlà onírè kò ọ̀dọ̀ Dr. Sheikh Lukman Ayandare, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní oníkálukú ti ń wá ojútùú sísòro ayé rẹ̀. Kékeré ní ti àlá lílá lọ́dọ̀ wọn. Ìtumọ̀ rẹ̀ àti ìgbésẹ̀ lóko tí wọ́n gbé lórí ẹ ẹni ọkọ ọ̀run tàbí aya ọ̀run yọ lẹ́nu. Ọ̀dọ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà Lukman Ayandare ní Elédùmarè ti ń ṣiṣẹ́ agbára pẹ̀lú tewétegbò.
Àdìgún, dákun gbà mí, júwe ọ̀dọ̀ wọn fẹ́mi náà.
O lè kàn sí wọn ládùúgbò Akínọlá, ojúlé 29, òpópónà Lédè Lac, Bàrígà nígboro Èkó, tàbí kó o yọ sí wọn ní òpópónà Onírèké, àdójúkọ ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ẹ̀lú ẹ̀lú iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn rèé: 08032983298 tàbí 08089038658. Ìwọ náà kàn sí wọn lónìí kó rí bí bàbá ọgbọ́n ṣe fi tewétegbò dábìrà.
Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ. Àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn.
Dr. Sheikh Lukman.
Ẹni ọba ní ìbéèrè lórí ọ̀rọ̀ àlá ni àbí béèrè yòówù, èyí tí ń bá dáhùn màá sọ fún yín, tí ń bá ní dáhùn màá sọ fún yín láàrin 10 minutes kí n tó log out. Bismillah.
Àyàndáre akọ ikú tí gbóyè ajá kàkàkà. Àpáta pìrì oníṣègùn òbílẹ̀ déwé àtegbò ń jẹ́ fún. Bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tí fagbára ńlá Yorùbá ṣàyẹ̀wò ìjìnlẹ̀.
Ìbéèrè o, ẹni ọba ní ìbéèrè.
Ayé tuntun, ayé tuntun, ayé ọ̀làdùnmí, ayé gbóná, ayé ń yọrùkú, akíkanjú onígbìyànjú nínú ìran ènìyàn lẹni tí ráyé ṣe ní gbẹdẹmukẹ. Kò sí nínú ọmọ adarí hun tí ṣòro tiẹ̀ ò ní dé bá ẹni tí bá ń ta ara rẹ̀ lókù. Gbogbo ayé bá forí ìrókò, tí ṣòro ayé bá forí oró. Àmọ̀lé ọmọ ló ń gbèjà, ẹni tó bá lè gbani lènìyàn ké sí.
Ẹni bá ní béèrè, ìbéèrè, ìbéèrè.
Kíkárí wọnú òsì tán sọ̀rọ̀ ayé ọmọ ènìyàn. Àfi káyà béèrè lọ́wọ́ ọmọ. Ọ̀gọ̀rọ̀ ìṣòro tí kojú ọmọ ẹ̀dá púpọ̀ nínú rẹ̀ lè wà tẹnujá. Àìmọye ọmọ ènìyàn tí ń dáná mọ́ kádàrá ara rẹ̀ lábẹ́nú nítorí pé omi ìwọ̀dílẹ̀dá wọn ń bínú sí nínú ohun gbogbo tí kò wá ń ṣe. Àfọwọ́fà sì máa fòsì tẹ̀dá. Ọmọ aládé ní firú rẹ̀ sọ̀rọ̀. Ìgbà mẹ́ta nígbà àwọn ẹ̀dá láyé. Dr. Sheikh Lukman ọmọ Àyàndáre ló jẹ́ kí n lóye àwọn nǹkan wọ̀nyí. Ọmọ ọ̀dọ̀ àgbà ló jẹ́ mọ̀ wípé ọmọ èèyàn tó bá yan kádàrá àṣálẹ́ títí ẹ̀ ò ní yá lásìkò ọ̀sán. Ẹni tó bá yan tàárọ̀ ọjọ́, oore rẹ̀ ò ní pẹ́ kó tó bẹ̀rẹ̀. Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àti talẹ́, ó yẹ kó ní kálukú ọmọ tíṣẹ̀dá rẹ̀ fẹ́. Iṣẹ́ tó yẹ ká ṣe, èèwọ̀ tí ń ṣe lòdì síràwọ̀ ẹni, gbogbo rẹ̀ lọ́tọ́ ká mọ̀. Bàbá ọgbọ́n o, ọmọ ọ̀dọ̀ àgbà, ọ̀mọ̀ràn nínú oníṣègùn ìbílẹ̀ tó mọ yín inú ògbín nínú karùn-ún. Dr. Lukú ọmọ Àyàndáre tó lójú inú tó lè fàtẹ́lẹwọ́ ẹni béèrè. Ibi ìrìn àjò ẹ̀dá gbé ní kọ́kọ́rọ́. Olúwa ní fún ọ ṣe, kì í sọ̀rọ̀ àbámọ́dá. Gbogbo ẹni tó rebẹ̀ ló lérò yìí. Kí lóògùn ayé tó dojúkọ? Kí ni ìṣòro rẹ táyé fi ń dáná mọ́ ọ? Àìsàn wo ló fẹ́ sọ ọ́ da láìlera? Èèwọ̀ kan gbọ́dọ̀ wáyé. Dr. Lukú ọmọ Àyàndáre ní ká ẹ wá lọ. Bí sáà ní bá ń sòjòjò, bóbìnrin ọ̀bá róyún ní. Bàbá ọgbọ́n mojú ògùn, Dr. Lukú ló lè pa obì rẹ̀ nírè. Ọ̀pọ̀ àlá ló ní kálukú ńlá tó yẹ ká lóye ìtumọ̀ rẹ̀. Òwú aláǹtakùn tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Mọ́ gbọ́ mi, kò ṣàdédé ká máa kawó lójú oorun, káwọn èèyàn ṣàdédé kórìíra ẹni. Àwọn àpẹẹrẹ burúkú tó léwu ni. Àìmọye èèyàn lọ́kọ ọ̀run tàbáyọ ọ̀run dà láàmú. Bó bá déwájú Dr. Lukú, ìmọ̀lẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí ọ̀tàn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ènìyàn ló ń ṣiṣẹ́ tó dàbí aláìṣe. Àìmọye omidan ní tilé ọkọ délé ọkọ. Olúwa ọ̀dá ọbẹ̀, ìwọ gbọ́dọ̀ dákẹ́. Gbogbo ìjákulẹ̀ ìdákúrekú. Ẹ̀tọ́ ni kí gbogbo rẹ̀ ó wá sópin. Ẹnìkan bẹ tó lè ràn ọ́ lọ́wọ́ nílànà ìbílẹ̀ Yorùbá tó dángájíá. Dr. Lukú lórúkọ rẹ̀. Bàbá ọgbọ́n, ojúlówó ọmọ Ìṣẹ́yìn. Ọmọ Àyàndáre òfin fáṣẹ̀kẹ̀. Ọmọ ọ̀dọ̀ àgbà ọ̀fọ̀pẹ̀lẹ̀ dálẹ̀. Abálájọ tíwé àtegbò ń já wéréwéré. Bọ́ọ̀ bá rẹ̀ bẹ̀, òòyìn lọ́hùn lógo. Ẹni bá lè béèrè ní rí gbà. Dẹ́mi mọ́ra kí n pa ọ́ lórúkọ àìsàn tí í jẹ́. Sorí kodò kọ́ mi lè sọ̀rọ̀. Kí n fi àṣẹ̀sìn lórúkọ ìṣòro àti ìdààmú. Ẹni bá dákẹ́ títí ẹ̀ ọba. Kíkárí bọnú ọ̀tán ṣòro èèyàn. Ọmọ tó bá sífá olè yẹn gbé mọ́yà. Àmọ̀lé ọmọ ló ń gbèjà. Ọ̀yá gbéra ńlẹ̀. Má fi wòsàn rẹ dọ̀la. Ọ̀la lè pẹ́ jù. Ẹ̀mí ọmọ ènìyàn kì í pẹ́ bọ́. Tètè lọ kàn sí Dr. Sheikh Lukman ọmọ Àyàndáre. Bàbá ọgbọ́n oníwòsàn ìbílẹ̀ ọkùnrin ńlá. Gbogbo irúfẹ́ ogun ayé tó bá dojúkọ kíákíá kò ní pẹ́ tí gbogbo rẹ̀ ó dìrọ̀. Ìwòsàn ìbílẹ̀ pọ́nbélé ni. Ìṣègùn tí wọn ò ní nǹkan èèwọ̀ nínú. Gbogbo tí ọ̀dà kọ̀dá nílé iṣẹ́ tiwọn. Ìgbàgbọ́ nínú Ọlọ́run àti bẹ̀rù ọba Èdùmàrè lọ́jà kí títí ẹ̀ ọ́ yàtọ̀. Olú iléeṣẹ́ Dr. Sheikh Lukman Àyàndáre ń bẹ Lákínọlá Street, number 29, Lady Lak Road, second room by the right, Bàrígà nígboro Èkó. Tàbí káàkà sí wọn lópòópónà Onírèké, apá kejì ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ tìsẹ́yìn ń bẹ lẹ́kùnlé. Bẹ́ẹ̀ bá ti délé alùbàtà nígboro Ìsẹ́yìn. Ẹ̀lú àlọ́ wọn. Bábá jẹ́ Dr. Lukman Àyàndáre gan lẹ́yìn fẹ́ ké sí 08032983298 tàbí 08089038658. Ó tún ni a fi kàn sí wọn lórí WhatsApp wọn. Ìlera gbáà lògùn ọrọ̀. Bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká wí bẹ́ẹ̀.
Tọ́ bàbá rẹni tí ó béèrè béèrè, èmi á máa fi eléyìí ṣe lọ. Ìtumọ̀ àlá yóò máa bẹ̀rẹ̀ ní everyday ní dédé aago 6 àárọ̀, a máa parí ẹ̀ ní aago 12 ọ̀sán. Tó.
Torí pé kò fi bẹ́ẹ̀ sí ààyè, a ti dá dúró pa àdá wa lóhùn mọ́, ṣùgbọ́n ẹ̀bẹ̀ yẹn pọ̀ jù tó ti yé. A máa bẹ̀rẹ̀ láti àárọ̀ kùtùkùtù di aago 12 ọ̀sán. Ẹ dákun, ẹ̀yin tí mo bá ní kẹ́ ẹ pè padà, ẹ gbìyànjú kẹrí kẹ́ ẹ ń pè padà, because mo lè lálejò kí n máa attend síyàn lọ́wọ́. Ṣó ti yé? Ẹ̀yin gan ò ní fẹ́ kẹ́ ọ lọ́ọ̀dọ̀ èèyàn kọ́ máa fi gbogbo ìgbà receive call bígbà tẹ́nìyàn ò nítumọ̀ lójú ẹnìyẹn. So bẹ́ẹ̀ ló ṣe jẹ́. So ẹ dákun, ẹ foríjì mi. Àdúrà wa gbà ó, ara àánú gbà ó. Tó èmi á máa fò nísì lọ. Orúkọ mi ní Lukman Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àìbá wa mọ̀ kẹ́rí àkáǹtì mi lóríṣiríṣi lórí Facebook, ẹ má jẹ́ ẹ má mi kàn èmi gangan ni. Ìdí ni wípé àwọn hacker máa ń dà mí láàmú, wọ́n máa ń hack àkáǹtì mi. Àwọn ọ̀jọ̀gbọ́n náà wọ́n ní ká create ẹ̀ pọ̀pọ̀ dáadáa bẹ́ẹ̀, torí pé kí ni? Torí group tẹ́ ń gbádùn yìí, wọ́n fẹ́ hijack ẹ̀. Sótìyé, wọ́n fẹ́ máa post ohun tí ọ̀dà sínú ẹ̀, torí pé mi gba àwọn kọlọ̀rọ̀ sí láàyè, so ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àkáǹtì mi ti kún, ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ń send friend request sí mi. So èyí tó bá ti kún tí wọ́n bá rí bí wọlé, òmíì tí wọ́n bá rí tí wọ́n bá send síbẹ̀, mò ń wà send wọn. So ìdí nìyẹn. Ẹ pa ọkàn yín pọ̀, ẹ má mi kàn. Àdúrà wa gbà ọ́. Mo ti jẹ́ kó yé wa pé ìwé kan ń bọ̀ wá, ó ti yẹ kó jáde tipẹ́tipẹ́, ṣùgbọ́n ìwé tó bá rí báyẹn, a gbọ́dọ̀ ṣe é bẹ́ẹ̀. A ti tà kan nígbà kan, èyí máa kọ́ ṣe yẹn láti London ni wọ́n ti bẹ̀ mí níwèé yẹn. Ẹ́ àwọn klọ́ọ̀bù kan ni wọ́n bẹ̀ mí, wọ́n ní kí n jọ kí n má tà á síta, àwọn nìkan ni wọ́n bẹ̀ mí. Sokoto á di pé wọ́n padà yọ̀ǹda èyí tá a dẹ̀ á padà tà ní Nàìjíríà ń bí. Ó dà kọ̀ lọ́sẹ̀ 2 tí gbogbo ẹ̀ fi tán, di 5,000 pieces, ọ̀lọ́sẹ̀ 2 tí gbogbo ẹ̀ fi tán. Èyí tá a wá fẹ́ gbé jáde fún wa nísìn eléyìí, ó ní agbára púpọ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti kọ́ tó wà nínú gúrùpù yìí, èèyàn ńlá la ni, ìyẹn ń jẹun ojú oorun ni, oníṣòro ogun ìdádúró ni, ó fara kó nǹkan ni, ogun ìdílé kínní kan ni, àrùn kínní kan ní ṣèyàn ni, nǹkan nǹkan ni, gbogbo ẹ̀ lẹ́ẹ̀bà nú ẹ̀, wàláì gbogbo ẹ̀ lẹ́ẹ̀bà nú ẹ̀. A ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ìràwọ̀ sínú ẹ̀. Point of correction, àkọ́ síbẹ̀ bẹ́ẹ̀ sì máa wòràwọ̀, torí pé ìwọ tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe wòràwọ̀, o ò lè dá ṣiṣẹ́ dókítà láì jẹ́ pé o bá lọ school. Ọ lọ fẹ́ kọ́ dókítà ló fi mọ̀ bá a ṣe treat èèyàn. Ìwọ tó ọ̀kọ́ ní nǹkan máa ń sọ fáwọn èèyàn, ẹlòmíà sọ wípé ẹjọ́ sà, ọmọ March 3 ni mí, irú ìràwọ̀ wo ló ń lo March 3? Ṣe é pé kí nìyẹn ọ̀bá làákàyè mu? Àwọn èèyàn wa máa ń fálù nǹkan tí òyìnbó bá mú wá ju nǹkan tí ń bẹ lọ́dọ̀ wa lọ, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Irú nísìn a wà ní afá àrámilétí, oṣù wo la wà yìí? October bí? Ọ̀họ́, a wà ní October, oṣù òyìnbó, oṣù ojú ọ̀run Islamic calendar. A dẹ̀ wà ní February, a wà ní oṣù kejì ojú ọ̀run. Sọ báwo ló ṣe papọ̀ mọ́ra wọn? Ṣètìlí pé kò jọra wọn? Bí àwọn èèyàn ti máa ń gbé gbági nìyẹn. Ẹlòmíì níràwọ̀ atẹ́gùn, wọn á níràwọ̀ ọ̀nà lóní. Ẹlòmíì á níràwọ̀ ọ̀nà, wọn á níràwọ̀ omi lóní. Ẹlòmíì níràwọ̀ omi, wọn á níràwọ̀ yẹ̀pẹ̀ lóní. Gbogbo kíní yìí máa ń dàrú máwọn èèyàn lọ́wọ́. But ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé tá à ń ṣe sínú gúrùpù yìí, ó ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa understand ara ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ understand ara ẹ̀. Èmi tí máa ń jẹ́ kó yáwọn èèyàn, tí n bá fẹ́ wo ìràwọ̀ fáwọn èèyàn public, mi ń gbowó, ṣùgbọ́n kò ní kún tó, torí pé rò máa pọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ privacy, èmi máa ń gbowó ₦2,000 ni lórí ìbéèrè kan tí wọ́n gan gbà yìí pé ah ah, mo bá bẹ́ẹ̀. Àwa kọ́, Ọlọ́run ni o. A bá lọ́wọ́ àwọn tó bí wa, àá náà sì kẹ́kọ̀ọ́ kún, Ọlọ́run sì ní kó pé àlùbáríkà sí wọ̀. So ẹni wọ́n bá ní private discussion, má bẹ̀rù, má fòyà, mẹ́kù wa má gbò wá kọ́, àjọ sọ̀rọ̀ ntùbínùbí, bó ṣe jẹ́ nìyẹn. Àdúrà wọ́n gbà ọ́, ara àánú gbà ọ́, ọ̀rọ̀ wọn ní dàrú. Ọlá ànábì yẹn ànábì oníṣòro ṣe fún wa, ọlá ànábì yẹn ànábì ní tá à ń fẹ́ òun lọ́lọ́run ó ṣe fún wa, ọlá ànábì yẹn ànábì. Ọlọ́run ọba ò ṣe é fílẹ̀ o, ẹ má fọ Ọlọ́run yín lẹ̀ o, Ọlọ́run ní ẹjẹ́ á máa sìn. Àdúrà wọ́n gbà ọ́. Sálámù alaykum wa rahmatullahi wa barakatuh.
Owó ńlá tó ìmàkìmí Ọlọ́run wà ràn yín lọ́wọ́. Àmín.
Bàbá bá bàbá bá. Tí bá lóde mo pè Saoty rẹ̀ o, òde rẹ̀ kọ́lọ́hún bàṣírí múlẹ̀ Saoty o. Òwò ńlá tó ìmákìní ọlọ́wọ́ àròyìn lọ́wọ́.